Wa sallallahu wa sallam wa barik ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún àwọn àfáwà bẹ́lọ̀n kó bá ṣe dáadáa fún yín o. Ahsanallahu ilaykum. Barakallahu fi juhdikum. So pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bàbá yìí. Okay now. So wọ́n ní ní parí, inshallah, a kàn gba béèrè bí méjì, inshallah. So ẹ dákun, tó bá ní ìbéèrè, so nípa àlámọ̀rí ẹ̀sìn, àwọn shaykh wa wà ní ìjókòó, ẹ dákun. Ẹ dákun, ìbéèrè méjì. Number one, ó kù ẹnìkan. Ok, alhamdulillah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè mi ni nípa POS. POS. Mo rí ẹnìkan sọ fún mi pé POS pé àrọ́ọ̀mù ni. Èyí jẹ́ pé owó báńkì tí ẹ̀ máa ṣe báńkì àrọ́ọ̀mù. Ìbéèrè mi nípa POS pé àrọ́ọ̀mù ni, pé téèyàn sì máa ṣiṣẹ́ báńkì tó lè jẹ́ àrọ́ọ̀mù, pé POS àrọ́ọ̀mù ni.
Àwa ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn àfáà kan mọ̀ sọ̀rọ̀. Àwa ti sọ̀rọ̀. Àkọ́kọ́ yẹ́nà ti sọ̀rọ̀ ní ẹ̀yìn ló. Ẹ̀yàn ọ̀rọ̀.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Kí Ọlọ́run bá kó bá wa ṣe dáadáa fún àwọn sheikh wa àti àwọn àfáà wa tí wọ́n ń bá wa sọ̀rọ̀ nígbà tí mo dé, Sheikh Abu Khadija Sanadi àti àwọn àfáà Sheikh Kamaruddin Abu Hafs àtàwọn Sheikh Abdulgani àti gbogbo àwọn àfáà wa tí wọ́n wà ní ìjókòó. Kí Ọlọ́run bá kó sì bá wa ṣe àlùbáríkà fún ọmọ tí a bí, kó bá wa ṣe ní ẹlẹ́mìí gígùn, kó gba àdúrà tí gbogbo àwọn àgbàlagbà ti ṣe fún un, kó má ṣe bá wa ṣe àlékún àsìkí fún àwọn òbí ẹ̀ náà. Wala la ilaha illallah. Ọ̀rọ̀ nípa POS, a rí wípé n tá ń pè ní POS gangan fún rẹ̀, point of sale ni. Ìlànà kan ni tí àwọn elétò bank tí wọ́n gbé kalẹ̀ láti fi mú ìrọ̀rùn bá kátàkárà àti láti fi reduce ìmọ̀ kó owó káàkiri. Wọ́n fi enhance n tá ń pè ní cashless policy. N tí wọ́n torí ẹ̀ gbé POS kalẹ̀ náà ni pé téèyàn bá rajà, téèyàn fẹ́ sanwó, èyí téèyàn ó fi mọ́ fi káàṣì san, kéèyàn ó kàn fún wọn ní káàdì kí wọ́n sì deduct ẹ̀ níbẹ̀, tí ó wá já sí wípé charges bank tí èèyàn ń yọ owó lára ẹ̀, òun jẹ́ charges kan. Ẹlẹ́ẹ̀kejì ni ẹni tó jẹ́ wásítọ̀, ìyẹn ẹni tó ní business POS tá à ń lo machine ẹ̀, because òun náà máa san àwọn maintenance charges kọ̀ọ̀kan. So charges tiẹ̀ náà pé èmi ò mọ̀ gba iye báyìí fún iṣẹ́ tí ẹ fẹ́ bẹ̀ mí. Èyí tí ó yé mi dáadáa níbẹ̀, kọ́lọ́mọ kó bá wa ṣàlékún dáadáa fún àwọn ṣéèkù wa, torí pé mo gbọ́ fátíwà àwọn ṣéèkù wa, ó dà pé ó ti tó bí ọdún 2 nísìnyí, mo sì tún gbọ́ náà káàkiri. Ó náà ní wípé lópin ìgbà tá a bá lo point of sale yìí fún àáyáyàn lówó tá a fi máa charge rìbá níbẹ̀, kò sí ní tó burú ńbẹ̀ o. Bí ìgbà tí èèyàn fẹ́ lọ sí di ATM láti lọ withdraw owó, tí èèyàn wá ní ẹnìkan tóun kún ń ṣiṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀, òun ti ní cash lọ́dọ̀, màá slide káàdì mi sínú máṣíìnì rẹ̀, Yóò sì bá mi gba iye tí mo fẹ́. Òun ó wà ní charges tóun ó gbélé lórí pé tọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ gba iye báyìí o, iye báyìí ni ó máa jẹ́ owó tèmi ó fi kún un. Mo lérò pé ó yàtọ̀ sí mo fẹ́ kẹ́ ẹ yá mi lówó, èyí yá ọ lówó àmọ́ san iye báyìí kún un. Wallahu ta'ala alam. Eléyìí tí ó yé mi ní kọ́lọ́mọba kí ó ṣàlékún dáadáa fún wa. But èmi náà tún wá fẹ́ ṣe tàǹbíù kan fáwọn brothers wa tí wọ́n ṣiṣẹ́ POS. Òun náà ni wípé lọ́pọ̀lọpọ̀ a ti ń lo POS yìí beyond tí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ gan fún rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Like I said, it's a point of sale. Mo fẹ́ rajà, mo fẹ́ tajà, ẹni tí mo fẹ́ rajà lọ́wọ́ ò fẹ́ kí n fóun ní cash, èmi gò pilẹ̀ ní cash náà tẹ́lẹ̀. Káàdì mi ní, ẹ bá mi yọ iye báyìí fún ẹni tí mo fẹ́ rajà lọ́wọ́ ẹ̀. Ní tí wọ́n torí ẹ̀ gbé POS kalẹ̀ nìyẹn. But ó ti ń di wípé ń tẹ̀mí sì rí leléyìí, kódà mo rí ní àyíká school wa náà nígbà tí ọ̀rọ̀ cashless policy ṣẹlẹ̀ láyé Emefiele àti late President Muhammad Buhari, ó di wípé àwọn ní POS ń ra owó, wọ́n sì ń ta owó. Àwọn ní POS ní àwọn new mint, àwọn èèyàn sì láwọn old currencies tí wọn ò fẹ́ mọ́, tí wọ́n ń bẹ̀rù pé ìjọba ní tó bá dìgbà báyìí wọn ò ní gbà. Èmi ṣe ẹlẹ́rìí páwọn ní POS wà tí wọ́n ń ra owó. Ká fi owó ra owó, ká wá sọ wípé bẹ́ẹ̀ yóò bá fẹ́ new note o, ọkọ̀ old note 10,000, kí ló àti ń pè, 12,000 lẹ̀, á fi fún wọn ní new note 10,000. Eléyìí ti bọ́ sí abala tí kò tọ́ o. Wallahu ta'ala alam. Àwọn ṣẹ́kù wọ́n mọ̀ ṣe tàlíkù lórí eléyìí tí mo wí.
Mo tí mo ṣe jòkó yìí, ìfẹ́ sọ kankan tọ́wọ́n tí mo ti sọ síwájú níwọ̀n bá pé mo gbọ́ ọmọ jáde. Mo fẹ́ kí fatuwa láàrin ẹ̀yin mẹ́ta náà ni. So ní tẹ́ ẹ sọ, ẹ ti sọ̀rọ̀ dáadáa. So ti ẹ̀yin mẹ́ta, so ẹ̀yin mẹ́ta náà ni.
To alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Ńgbà tí wọ́n ti ní ká wí, kọ́lọ́n kó bá san àwọn ṣèkọ́ lẹ́san dáadáa, kọ́lọ́n kó bá san Dr. Sanusi, kọ́lọ́n kó san lẹ́san dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, mọ́kífù méjì náà ló wà mashhur lórí masala POS. Ìyẹn ni wípé stand méjì òun ló gbajúgbajà ń bẹ. Àmọ́ POS nínú àwọn nǹkan tuntun ni, kì í ṣe nǹkan tó wà láyé Ànábì Muhammad. Tí nǹkan kan bá sì jẹ́ tuntun, àwọn àfáwọn ní fíkíwù wọ́n lọ wo ohun tó jọ nínú àwọn ìdájọ́ àwọn àfáà tó ti kọjá lọ. Gẹ́gẹ́ bí n ta kọ́lọ́dọ̀ àwọn ṣèkọ̀ wa, wọ́n ní wọ́n máa pè ní àkífù àlìfíkìhì. Wọ́n ka ìyáfa nǹkan wọn, ìyẹn ni wípé alhukumu ala shay far'un an tasawwurihi. Bẹ́ẹ̀ wọ́n bá gbẹ́dájọ́ lórí nǹkan kan, á kọ́kọ́ lọ wò pé kí ni nǹkan òun, kí ni wọ́n fi ń ṣe. Mo rò pálàyé yẹn ni dókítà tí wọ́n sọ lẹ́ẹ̀kan. Oríṣiríṣi nǹkan la lè fi jọ nínú àwọn tó ti kọjá lọ tí ìdájọ́ sì ń bẹ lórí ẹ̀. Ìkànnù ẹ̀ ní kó ká fi jọ fífi yíyá Hadith kan tó yẹnu kún lọ́dọ̀ àwọn àfá, àwọn àfá kan ní hadith lálàáfíà, àmọ́ àwọn àfá fi mú kọ́ídà jáde ní kullu qardin jarra manfa'an fa huwa riba. Gbogbo yíyá ni ní nǹkan, yíyá nǹkan lọ́wọ́ èèyàn tó bá ti máa ń fà ní kan dání, yóò máa jẹ́ rìbá. Náà fi ní Imam Abu Hanifa, tó bá yáyàn lówó, kò ní bọ́ sábẹ́ ìbòjì ilé rẹ̀, torí pé tó bá bọ́ sábẹ́ ìbòjì ẹni tó jẹ́ lówó, ó gbàgbọ́ wípé náà fún kanu ẹ̀yẹ ń bọ́ sínú oòrùn wá fún mi ní owó mi ń bẹ̀.
Wá rọrùn àwọn afáàtì ọkọ̀ dà lọ. So látàrẹ̀ délé, àwọn tí wọ́n bá ní POS jọ káyánilówó pé a fún un ní káàdì kó yọ owó ń bẹ̀, bí ìgbà tó yẹ pé tó yọ òun lòún gbà, ọwọ́ á yá wa ní owó ọwọ́ rẹ̀, wọ́n ní kò sí wàhálà yẹn bẹ́ẹ̀. Àyàfi kó jẹ́ wípé kí nǹkan kan mọ́ kún un, kó jẹ́ pé iye tó yọ náà ni iye tó kú léèyàn lọ́wọ́. Àwọn míín sì wò wípé ọjọ́ ìjára. Ìjára ni wípé afúnyàn níṣẹ́ kó bá yàn ṣe, ó sì sọ owó ọ̀yà tó wọ́n gbà lórí rẹ̀. Wọ́n lẹ́ni tó ní POS, irinṣẹ́ rẹ̀ ni bí ẹni tó gbé ẹ̀rọ ìlọ̀gì kalẹ̀ náà ni tá a fẹ́ lọ̀gì lọ́dọ̀ rẹ̀, yóò ní ògì yìí iye tí ń gbà nìyí. Èyí wá ní í ṣe pẹ̀lú kàmíyà owó yẹn. Pé ah, mo mọ wàhálà tí mo ṣe kí n tó lọ kó káàṣì wá láti báńkì, wàhálà ń wọ́n gba 1,000, 2,000 lèmi ẹgbà lọ́wọ́ rẹ̀. Iṣẹ́ òun tó bá béèyàn èèyàn ó ṣe, tí ó bá béèyàn èèyàn ó máa lọ. Àkàlà ṣe gbogbo nǹkan báyìí, Islam tún pèpè sí àánú ń bẹ. So ẹni tó bá gbà pé ìjára lọ́jọ́, àjẹ́ wípé kò sí nǹkan tí ó burú ń bẹ. Èmi wá máa ń sọ wípé àwọn àfáà wa méjì mọ́kì fọ́ yàtọ̀ lórí rẹ̀. Sheikh wa Sheikh Ajia, àwọn mú pé ọjọ́ kọlù. Sheikh wa Professor Alaro, àwọn ní ọjọ́ ìjára ń bẹ. Èyí tí ọba ti yí ọnu méjèèjì láì sì ti fẹ́ ẹnu kó lò ó. Ìka wa ń bẹ́ẹ̀ tó jẹ́ pé tìfáàkì ń bẹ láàrin gbogbo wọn tí wọ́n ní kìláàfù ń bẹ, ó ní mode of payment. A fẹ́ ra epo, a fi POS ra ìyẹn ọ̀yọ́ ngangan. A fẹ́ ra nǹkan ní supermarket, a fi nǹkan wọ́n tako èèyàn. So méjèèjì ń ní mbẹ. Akálà ṣe gẹ́gẹ́ bí èmi, ìjára òun ni ó ti tẹ̀sùn lọ́dọ̀ tèmi. Àwọn afáwò sì ní dandan kágbá gẹ́gẹ́ bí kódà máa ń bẹ́ kíláàsì ń jọ wọn rántí pé èmi náà tún béèrè béèrè pé kíní ìtọ́fẹ́ ìjọ lọ́dọ̀ tèmi ní kíní. Ọlọ́run kó bá kẹ́ gbogbo àwọn àlùfáà wa, Ọlọ́run kó sọ wọ́n lẹ́san dáadáa. Ìta bá sì ń pè ní àwọn masáìlì báyìí, masáìlì ìṣtìhàdíyà ni. Téèyàn bá ti tẹ̀lé ẹ̀rí tí ó tẹ̀sùn lọ́dọ̀ rẹ̀ tí sì ṣe bí tàṣáhí, Ọlọ́run bá ó fún yàn ní ájìrì lórí. Tó bá wà mukhti, falahu ajrun wahid. Tó bá sì yẹ wípé wrong, tó bá yẹ kó ráìtì, falahu ajran. So wallahu ta'ala a'lam. Wọ́n ìsọ̀rọ̀.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحبه أجمعين. Gẹ́gẹ́ bí Sheikh wa ṣe sọ, inú tèmi náà dùn kí mo ṣe rò pé inú Sheikh wa wọ́n dùn sí bí àwọn tẹ̀bíyàtò hasana fún wọn bí a ṣe lè sọ̀rọ̀ níwájú wọn yìí. Alhamdulillahi rabbil alamin. Wọ́n ní alimam Malik rahimahullah, wọ́n náà máa ń sọ pé man ahabba an yus'al laysa min ahli an yus'al. Ẹni tí bá ń fẹ́ kún ó bí òun, òun gan ni ó yẹ kí wọ́n bí, torí tó wà nínú ìmọ̀ṣe fatawi kọ́lọ̀nkó ṣọ́ wà nínú àwọn ewu bẹ̀. But opportunity fún yàn láti tọ́kẹ́ níwájú àfa tó jẹ́ pé kódà bí wọn ò lè pèèyàn sákèésí nísìn, wọ́n lè pèèyàn sákèésí rẹ̀ ní gbogbo ẹni ọjọ́ tí ààyè rẹ̀ bá wà. Àmọ́ bil ikhtisar, pẹ̀lú táwọn àfa wa méjèèjì tí èmi tún jọmọ kí ó sáwọn wí pé tọ́bákọ̀ tèmi lọlẹ̀ díẹ̀ tí wọ́n sọ ṣáájú yẹn, èmi ò lè khalafa Sheikhuna hafidhahullah ta'ala. So mo ti gbọ́ tí Sheikh Abdulwahab Ajia hafidhahullah tí wọ́n ṣe tẹ̀kíyèfù mas'ala yẹn sí kọ́rdù. So wala shakka wípé gbogbo ẹni tó bá lọ wípé kọ́rdù ni, tí ó jẹ́ nàtíjà náà ni pé ó wà muharrama torí ziyada tí àwọn ẹ̀ńtà àgbà ní mọ́kúrídù tí ń gbà lórí ẹ̀. So bẹ́ẹ̀ náà ni mo sì tún gbọ́ nínú àwọn àgbà àfáà wa náà tí à ń tẹ̀lé láwùjọ wa, ọlọ́mọjẹ́ kí wọ́n sọnù, tí àwọn náà ṣe tẹ̀kíyìfù rẹ̀ sí ìjárọ̀. Kódà mo tún rí ẹni tó ṣe tẹ̀kíyìfù rẹ̀ sí wàkàlà. Àmọ́ nǹkan méjì kan wà, gbogbo tí mo wá fẹ́ sọ pátápátá ni àwọn àfáà wa yìí ti sọ kalẹ̀, kò sí nǹkan kan míì tí ó jáde kó. Mo kà lè tún wá yọ àǹfààní tó lè máa yẹ àwà tó yá torí ìjọmọ kéwù tèmi tó tún yé mi nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Òun náà ni pé ibi méjì kan wà tí mo máa ń fẹ́ tá a bá ń ṣe tàkífù rẹ̀ káwò dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, al-hukmu ala shay'in far'un an tasawwuri. Tasawwuru wa fún nǹkan tá ń pè ní at-takyiful fiqhi, òun náà ni ó sọ nǹkan tá a padà sọ lórí ọ̀rọ̀. But natija kéré, step téèyàn gbà débi natija yẹn gangan ni àwọn àfáà máa ń kọ́ wa jù. Ọlọ́run ló mọ téèyàn ó sọ. Àwọn kankan wà tó tako manhaju ìmọ̀ láti fi mú ánsà. Kódà kéèyàn wá ní ìsọ́bà ń bẹ khata náà, nítorí pé manhaj téèyàn fi débẹ̀ yẹn laysa manhajan ilmiyan, kì í sọ̀nà ìmọ̀ lèèyàn gbà débẹ̀. Òun náà ni máa fà á téèyàn ò bá kéwú kó ké ilmul khilaf má kéwú rẹ̀, ní tá à ń rí láwùjọ yìí ó ṣẹlẹ̀ púpọ̀ gan. So ọ̀rọ̀ POS far'un, èyàn ó sọ di aslun, yóò sọ gbogbo nǹkan di wọ́n ní ahwatu kó mú alul ihtiyat, yóò sì tún sọ yẹn di aslu tó bá tún yá máa ń táwọn àfáà sọ lórí al-ihtiyat. So ṣùgbọ́n nǹkan méjì kan wà ń bí inú ọ̀rọ̀ yìí tí mo rò pé tá a bá ń ṣe tasawwur rẹ̀ ká consider rẹ̀. Àkọ́kọ́ ni pé tá a bá ń rajà, ẹ wo orí tí Sheikh wa sọ nípa ká ra owó kówó ra owó. Èèwọ̀ ni tó máa jẹ́ inú náwó kan náà, pé owó kan náà la mú dání, náírà sí náírà, dọ́là sí dọ́là, táwọn afá pè fún wa ní bẹ́ẹ̀ sọ́rf. Anabi fúnra rẹ̀ alayhi salam sallallahu alayhi wa sallam, òun ló fún wa ní condition pé kó jẹ́ yadan bí yadin, mithlan bí mithli. So tó bá ti jẹ́ nǹkan kan náà ni wọ́n. So eléyìí tó sún àwọn POS débẹ̀ yìí, ká sá fún gẹ́gẹ́ bí Sheikh ṣe sọ yìí, pé à ń fowó tuntun gbà owó nígbà tó jẹ́ inú owó kan náà, èèwọ̀ nínú ṣẹ̀ríà Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ́kejì, kódà yẹn tó bá lọ bí opinion tí Sheikh wa Abu Hafs mú tí wọ́n fi tẹ̀lé àwọn àfa wa wípé àwọn gbà yìí pé ìjára ni, wípé service òun lèèyàn give ẹni tó mú máa ń ṣe POS wa. Àwọn kan tó ń ṣe kan náà, mi ò rò pé ẹnìkan kan yapa ẹni lórí ẹ̀, rí i pé àhàdìí ẹ̀ mùsíbà eléyìí kò yẹ ká gba eléyìí. So eléyìí já kọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì, nínú bẹ́yì tá a bá ń tajà, ó ní pọ́ìntì kan tá a máa ń consider ìgbà tí dọ̀mọ́nù pé tí kìíní ṣé mo ti deliver ọjà fún ẹ, tá à ń pè ní alqabdu. Alimami Ibn Qudama nínú rahimahullahu ta'ala Al-Mughni, nínú Al-Mughni Ibn Qudama rahimahullah al-Hanbali, wọ́n ní qabdu kulli shay'in bihasabihi. Bóòlà ṣe máa mọ̀ pé mo ti gba láyé John téèyàn bá ra lé kọ́kọ́rọ́ wọn ó fi léèyàn lọ́wọ́, ní ìsinyìí ó ṣèwé ni. So mi pé bihasabihi, bí nǹkan náà bá ṣe rí là á ṣe ṣe qabdu rẹ̀. Wọ́n á rí i pé àǹfààní kan wà ń bi ọ̀rọ̀ tí wọ́n rọra kóòtì yìí. Lápẹẹrẹ, kí n má bàa lọ púpọ̀ jù, tá bá ra ẹran láyé John, èyí tí wọ́n kọ́ lẹ́nu fiqhul qadim, ó ní pé tán bá fa okùn léèyàn lọ́wọ́, kódà wọ́n gbà nínú nǹkan tá a máa ń pè nínú fíkìú pé àwọn nǹkan tó gbọ́dọ̀ bá ọjà wá téèyàn bá fẹ́ rà, pé okùn ẹran wà nínú tó gbọ́dọ̀ bá ẹran tá a bá rà wá. Láyé wa ní ìsìn wọ́n ń tà ní aha, but mas'ala míì ni. So but ẹ wáyé jọ̀hún bí wọ́n ṣe ń ṣe láyé àwọn afá tó kọjá, tán tí wọ́n gbàwó la mọ́ kọ́bdù ẹran tá a rà, wọ́n ní ṣó fa okùn rẹ̀ lé wa lọ́wọ́ wọ́n tó ti yàtọ̀ ní ìsìn. Now ó bí pé tasọ́wúrù wa tá a bá kà nínú fiqhul qadim, àwọn tá ń kà nínú àwọn mustajadati wa nínú àwọn kìíní, ó yẹ ká compare pé ṣé nǹkan ò change. So èyí tẹ́mi rò pé bóyá mo dẹ̀ rí nínú àwọn afá mu'asir tó pé tó tọ́ka sí pé nǹkan lè ti change ń bẹ̀, ò ní ọ̀rọ̀ kọ́bdù tó lè ran mas'ala POS lọ́wọ́. Lápẹẹrẹ, tí n bá rajà lọ́wọ́ yín ní ìsìn, transfer la fi ń ṣe ọ̀pọ̀rọ̀ ọjà tá a rà. Mo wá ra Fanta yìí lọ́wọ́ yín, màá wá ṣe transfer sí, but transfer yìí tasọ́wúrò rẹ̀ Tá bá ṣe tẹ̀kíwù fíkì rẹ̀, ó jọ hawala ju ká sọ pé ó jọ kọ́bùlù lọ. Torí pé owó tèmi ní wà lọ́dọ̀ báǹkì kan, ká ní mo ṣe wàdíà ṣẹlẹ̀ pé mo kó sí wọn lọ́wọ́ tí ì ṣe dé ẹ̀kọ́rdù lé wọn lọ́wọ́. Mo wá ní kẹ́lòmíì lọ gba owó yẹn ń bẹ̀. A sì gbà pé tó bá ti rí tó dáa báyìí pé wọ́n fún ní alert, yóò ṣe lọ gbà lọ́wọ́ UBA ni. Kè dọ́wọ́ rẹ̀ bọ́, á ti gbà kó ti gbà náà nu. Àwọn afáà nínú àwọn mu'asirun wọ́n pè lè ní al-qabdul hukmi, pé ìdájọ́ qabdu lòun náà àti gbà á náà ni. So tó ẹgbẹ́ láyé John ni wọ́n ní ó ṣẹ̀fẹ́ lọ gbà lọ́wọ́ ẹnìkan ni. Ṣùgbọ́n ní ìsìn àti fún ní ìdájọ́ pé ó ti gbà ní tá bá ti rí alert. Àfi tí alert wá ti dọ́dọ̀ rẹ̀. So ẹ sì rí pé kíní yóò ti dọ̀wọ́ ẹ̀. Ó wí pé fíkìú ti ń change ń tà sí wọ́n bẹ̀ ni haqa'iq, kí ni pàápàá tí a fẹ́ gbà nínú qabdul qadim wal qabdu al-hukmi táwọn afá mu'asiru kan pèpè sí pé ká wo bẹ̀ dáadáa. So ẹ jẹ́ ká lò lórí ọ̀rọ̀ POS náà. Ká gbà yí pé owó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹni tí mo fẹ́ gba owó lọ́wọ́ rẹ̀, in tó jọ ni pé ó ti ṣe wàhálà láti lọ kó owó yẹn wá níbì kan. Ìgbà tí mo fún lówó yẹn, kì í ṣe pé a yá owó mọ́, èyí tí mo transfer sí yìí, ó ti dọ́wọ́ ẹ̀, ó ti gbà á. Èyí tó lékún tó gbà, òní tó jọ wàhálà tèmi ó ṣe kí n tó lọ gbà ń bòmí, torí kò ṣeé ṣe láéláé kí n níbi tí mo ti lè gbà bí akọ́lé thaman kí n wá gbà lọ́wọ́ rẹ̀, kò ṣeé ṣe. Ó mì í pé ó ti ṣiṣẹ́ nínú nǹkan yẹn. So mo rò pé tá a bá wo bẹ̀ yẹn, tèmi bá tẹ̀lé Sheikh wa, ó lè ràn wá lọ́wọ́ lórí pé bóyá ká tún wò ó pé ṣé kò lè máa kúrò níbi kọ́rdù lọ síbi ìjárọ̀. Wallahu a'lam. Jazakumullahu khairan. Assalamu alaikum.
Naam. Akramakum ahsanallahu ilaykum. Naam.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala. Adúpẹ́ ní ọwọ́ àwọn mashayikh wa láti àtàwọn tí wọ́n ti ń bẹ pẹ̀lú wa tí wọ́n ti dìde àti àwọn mashayikh wa tí wọ́n ṣẹ́kù látorí àwọn Sheikh wa Sheikh Ajá, kọ́lọ́run bá kó jẹ́ kí a rí yín pẹ́, àti gbogbo àwọn mashayikh tí ó kù náà, kọ́lọ́run bá kí ìmọ̀ ẹnìkọ̀ọ̀kan wa kó má jọba, kó dákun kó jẹ́ ká máa rí gbogbo adé bá. Tó abẹ́ Ọlọ́run bá lékẹ́ Ọlọ́run mọ́ta ti torí ẹ̀ jókòó náà, kọ́lọ́run bá kó ṣe ọmọ náà ní ọmọ alálùbáríkà, kọ́lọ́run bá kó ṣe ọmọ náà ní alálùbáríkà. Ẹ dákun, ẹ má jẹ́ kó jẹ́ pé ìjókòó wa yìí jíjẹ oúnjẹ nìkan náà là ń jẹ, ẹ jẹ́ a máa ṣàdúrà fọ́mọ náà. Ẹ jẹ́ a máa ṣàdúrà fọ́mọ náà, ọmọ tá a wá tọrọ, ká tọrọ fáwọn òbí rẹ̀, ká tọrọ fún òun náà, kọ́lọ́run náà ṣe ní ọmọ náà ní alálùbáríkà. Torí ìṣesí àwọn sọ̀hábà gangan ní tán bá lọ sírú ọ̀dọ̀ àwọn ọmọ àyà wọn báyìí tí wọ́n bímọ, wọn á ṣàdúrà fún ọmọ náà. So báyìí ni eléyìí tó bá mu jùlọ. So nígbà tí títí dìgbà míì tí Ọlọ́run bó tún máa kádàrá pé a tún máa pàdé ara wa, abẹ́ Ọlọ́run bá lè kí ọlá kó fi ṣọ́ ìṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum.